Ní àṣà.
Títa bá yàrá kéwú já sí yìí, àmọ̀ dúpẹ́. Àṣà bàbá ẹ mú wá ká sanwó síbẹ̀.
Bàbá àwọn ọmọ fà, bàbá àwọn Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
Ọlọ́run jáde bàbá ìmáàmù àgbà ló fà pẹ́.
Tíyẹn bá láìkí yín, tó bá délé yín, tó bá wá lálẹ́, tó bá wá ní alẹ́, tó wá lálẹ́.
Tó bá wá lálẹ́.
Tó bá délé kó tó dé àsùbá yóò kú.
Kó tó di àsúbà yóò kú.
Tó bá délé wọn.
Tó bá délé wọn yóò sì kú, ìrònú ni.
Àwọn màmá wa ìyá rí lí.
Màmá wa ìyá rílí, wọn làwọn kí bàbá wa àgbà ìmáàmù lọ.
Ìyá yàyà.
Ìyá yàyà.
Ìyá Fuadi.
Ìyá Fàádì.
Ìyá Fuadi.
Owó ₦1,000.
Ọ̀dọ́ wọn lára sùn wọ́n sí.
Ọ̀dọ́ wọn la lọ sí màmá àgbà sí.
Owó one
Owó ₦1,000.
Àwọn ìyá wa àgbà yẹn ni.
Ìyá wa àgbà yányán ní.
Tí wọ́n jẹ́ mágájì yẹn.
Tí wọ́n jẹ́ mọ́gàjì ayányán.
Ìyá tó kù ni.
Ìyá tó kù fún wa ní mọ̀mọ́ ọlọ́njárí pẹ́.
Àwọn ₦1,000.
₦1,000.
Ọlọ́run jẹ́ ká rí i pẹ́.
Ọlọ́njárí pẹ́.
Àwọn ọmọ tẹ́ bá lọ bẹ́ẹ̀ lòdì mọ́. Wọ́n làwọn tó bẹ́ẹ̀.
Bọ́dà wa yìí ní àkáǹtì bàbá yẹn lọ bá dọ́tọ̀.
Àwọn màmá mi láti ọ̀dọ̀ wa lálágbàdo lọ́wọ́.
Àwọn màmá wa láti Alágbàdo.
Wọ́n dẹ̀ torí ìjókòó ìwà.
Wọ́n torí ìjókòó yìí wá.
Wọ́n fẹ́ràn dáàdì mi púpọ̀.
Wọ́n fẹ́ràn bàbá wa àgbà púpọ̀.
Àwọn àti ọmọ wọn náà jọ wá.
Àwọn àti ọmọ wọn ni wọ́n jọ wá sáàyè yìí.
Ọlọ́run ti fọmọ yẹn ṣe so òdùdú fún yín, Ọlọ́run ní pa yín lẹ́kún.
Ọlọ́run ò ní fi pa yín lẹ́kún o.
Ajá.
Màmá wa.
Mariam.
Ajáwa Mariam.
Ìyàwó ẹ tó jẹ́ ẹ olórí oko.
Ìyàwó olórí oko.
Bọ́lá Tajudeen.
Bọ́lá wa Tajudeen.
Tí wọ́n jẹ́ bàbá lónìí.
Tí wọ́n jẹ́ bàbá lónìí.
Gbogbo ọmọ olókùn.
Fún gbogbo ọmọ lókùú. Olórí ẹbí, Ọlọ́run ní jó bàjẹ́ fún wọn.
Owó ₦10,000.
₦10,000 wọ́n fi ń kí bàbá wa ìmáàmù lọ́fà.
Gbogbo àwọn ẹlẹ́hà.
Gbogbo àwọn ìyá wa wọ́n ń kí bàbá wa àgbà ìmáàmù lọ́fà. Àwọn ìyá wa ẹlẹ́hà.
Ọkọ ìyá yàyà.
Ọkọ ìyá
Ọkọ
Ọkọ ìyá Fuadi.
Ìyá wa white.
Àwọn ìyá wa ẹlẹ́hà láti ilé àdáàrá wọ́n mú wọ́ ìkòná bàbá wa àgbà ìmáàmù lọ́fà wa.
Owó 10,000.
Owó ₦10,000.
Àwọn ìyá wa látàgbàjì.
Àwọn ìyá wa látàgbàjì.
Nílé Basare.
Nílé Basare.
Gbogbo wa pátá.
Gbogbo wọn pátápátá.
Owó 10,000.
Owó ₦10,000. Allahu Akbar.
Wọ́n láwọn náà fi ṣèkó náà bá.
Wọ́n láwọn fi kí bàbá wa ìmáàmù lọ́fà.
Ní a bá délé yín.
Téèyàn bá délé yín bàbá wa lọ́fà.
Ẹ má rọ ní alẹ́ tó bá darí sílé wọn padà. Wàláhì yóò fi ọlọ́mọdé yóò fi kú rẹ̀ sọ yín lẹ́nu tí ò bá fẹ́ràn yín. Torí yóò ronú yóò wá kú lójú oorun. Ah, yóò kú lójú oorun o. Wàláhì tàláhì láwà. Èèyàn lè má láìkì yín kó wálé yín kó wá gbádùn fóṣù kan. Yóò máa lé yín kí, yóò máa lé yín kí.
Bó ti ń gbomi ni ó máa gbẹ̀jẹ̀.
Ó ní agbára. Bàbá wa Sẹ̀mí White.
Bàbá Sheikh Semiu White wọ́n ní ìkònà tàwọn fún bàbá wa àgbà ìmáàmù lọ́fà rèé. Ó sì wúlò.
10,000
Ó sì wúlò púpọ̀.
Àwọn ìyá wa láti Alágbàdo owó ₦10,000.
Owó ₦10,000.
Àwọn àti ọmọ wọn.
Àwọn àfáàtọ̀ ọmọ wọn.
Ọmọ dùnú tọ́lọ̀ ń fún yín. Yìí Ọlọ́run ní pamọ́ yín lójú.
Àmín.
Torí iná ń bá wọn fáyọ̀ sí tiwọn tọ́lọ̀ ń ṣe fún wọn. Tí náà ti ta Ọlọ́run níjó bàjẹ́.
Àmín.
Àwọn ọ̀rẹ́ màmá wa nù. Táwọn àtàwọn àjọ sáyé ní Alágbàdo náà. Wọ́n tún wá ń lépa wá sí àyín. Ibẹ̀ ẹ́ jìnnà o. Wọ́n repo sọ́kọ̀. Ẹ kì í ṣe pé ẹ ráyè o. Ẹ fẹ́ràn Ọlọ́run lára wa ni. Ọlọ́run bá a sọ dáadáa pẹ̀lú ògbó Ọlọ́run. Ọlọ́run tí fọmọdún yẹn nú. Olùfọ̀n pa yín lẹ́kún. Wala hawla wala quwwata illa billah. Àwọn ìyá wa láti dáadáa tí wọ́n jẹ́ mọ́gájì gbogbo wa ní àgbàjì. Àwọn ìyá wa alẹ́ àdára tí gbogbo wa jẹ́ ọmọ fún wọn. Lóòrùn tòní, àwọn ni wọ́n jẹ́ ọ̀gá gbogbo wa tí gbogbo wa ń tẹ̀lé lẹ́yìn. Wọ́n tún wá Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn fún wa.
Àmín.
Àwọn ọmọ wa tán bẹ́ẹ̀ lé ìyá Àdìjá màmá wa, àwọn ò rí bí wá nítorí ìpèníjà mọ́tò. Wọn ò rí àwọn yẹn fẹ́ wá gan. Wọ́n á ní ká ní sùúrù pé wọn ò tí ì ṣe òkú yìí o. Pé orí àwọn tí wọ́n jẹ́ ọmọ olóòkú kálukú wọ́n tún fẹ́ gbáradì fún àti ṣe gangan gan. Tọ́ àwọn ìyá ní ká dìde torí pé a gbọ́dọ̀ máa ṣe làákàyè. Kì í ṣe pé tó kẹ́ síwájú obìnrin tẹ̀wá lé ọkọ láwọn á rí yín fi. Àwọn bá àlíwà mú wa torí tó bá wà ń jòkó àwọn kúnlẹ̀ náà ni. Àwọn arábàdì ẹ̀yin sì ni ẹ̀yin tún ni àwọn tún kúnlẹ̀ fún ẹ̀yin tún níyà tiwọn. Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa. Àwọn àwọn ọmọ fà ọlá yóò ní bàjẹ́ o.
Àmín.
Ọlá yóò ní bàjẹ́ o.
Àmín.
Wọ́n ti dé ti pẹ́ wọ́n á pààkì síbi kan wọ́n á jókòó lẹ̀.
Allah.
Sínú mọ́tò torí ìfẹ́ pé Ṣé làbí kò pè mí sí wáàsí ìgbọ̀rọ̀ mọ́ lọ ibi tí ìyẹn wà, Ọlọ́run jó bàjẹ́.
Àmín.
Ẹ ti dáa jù, ẹ máa ń ṣe bíi tálíkà tó mọ̀ rẹ̀, olówó sì ní. Ẹ bá ní tẹríba tó bá gbé tálíkà ní tó bá ní tẹríba, ẹ má ti kì í. Ẹ yẹ kí Ọlọ́run ó ṣàánú rẹ̀ wò. Yóò fojú yín gbolẹ̀. Àwọn bàbá òun lè ṣe wá tún rí báyìí pẹ̀lú adúlù kìíní yẹn. Ẹ wá rí mọ́nì fi gbogbo yín, gbogbo ayé yẹn, gbogbo àti rẹ̀ tó tó yín. Ẹni tí tàfà là ń bẹ tí ṣe bẹ́ẹ̀ tó lọ́lá tí ò ní tàfà wù lánìí gbogbo tó ní pákéjì ní ẹ pákéjì rárá, ẹ pákéjì wàláì wòlíì ni yóò.
Kẹ́nà gangan.
Ó gbà yín báwo ẹ dákun mo wọlé ah wòlíì ní gan. Wáyé tẹ fi wá níwà báwọn tẹ fi wá níwà báyẹn, wáyé tẹ fi rí báyẹn adúrú kìíní yẹn tí ẹ bá délé wọn white tí ẹ bá délé wọn ibi táwọn mi fi ń sọ pé òun fẹ́ fi hàn Babangida, àwọn pírẹsidẹ́ǹtì ayé, àwọn kan kó síra sílẹ̀ lálẹ́ gbogbo lẹ̀ lẹ́yìn luhu kánà hàrì gbogbo ẹ̀ wá mọ́lẹ̀ pọ́n. Àkíní yẹn ti pọ̀ ju o. Abẹ Ọlọ́run ọba tó ní kó ba nǹkan jẹ́, òun ni máa ń ba nǹkan jẹ́. Wàlá fa'ila lil khayri wa sharri ghayruhu wa min adabi lasna lahu nansubu sharra. Kò sẹ́ni tí ń ṣàbúrú Ọlọ́run ni, kò sẹ́ni tí ń ṣe rere náà Ọlọ́run ni. Àgàmọ́ ń tì mẹ́sù ni, òun ló sẹ́sù lágbára àti ẹ̀kan ni. Ọba tó lè ṣe tó lè bàjẹ́, abẹ Ọlọ́run ìtẹ́ tó ṣe fún wa lónìí náà, àfi bẹ Ọlọ́run fún yín, má bà ń tẹ́ ẹni jẹ́.
Àmín.
Ẹ fọ́nbù rí, ẹ ń sọ̀rọ̀ fọ́nbù, gbogbo tí ń fọ́nbù lọ́lọ́run sì fún yín. Ẹ wá kó kalẹ̀ bí ẹ pé ẹ tí ẹ rí lálẹ́ àná ni ń wo ọdún tẹ́ ẹ ti dé orí ìmáàmà 22 years tí ẹ wá ránṣẹ́ sáwọn ọ̀tọ̀ òkúlé èèyàn pé ká bá yín ṣàdúrà. Sheikh Musliudeen wọ́n á ń wò ibà yìí pé àgbàǹgàlà tá a bá dún pé tá a dún láti Ọ̀fà dé Jago, tá a bá dún padà dé Lọrin, ó tó bẹ́ẹ̀ o, nítorí pé ẹ̀yin gan jẹ̀mọ́mù torí ogun ni.
Allahu Akbar.
Ogun ni, ogun lẹ́bi jẹ̀mọ́mù. Ó ní àwọn èèyàn ti kú, àwọn èèyàn ti kú sí, àwọn èèyàn ti kú sí, ẹlòmíì ìbínú kú náà ni bàbá ilé fífẹ́.
Wọ́n ní Alhaji wa Abdulkabiri Ìgbòho, wọ́n ṣe 20,000 transfer owó ìkí bàbá wa ìmáàmù àgbà Ọ̀fà.
Bàbá mi Kẹ̀bí àbúrò Sunday Igboho ni. Sunday Igboho ti pè mí láàárọ̀ kí bàbá ó dùn mí o, ẹ sọ nǹkan fún mi bọ̀ wọ́n ní ká bí wa ọ̀hún ni Sunday Igboho ọ̀rẹ́ mi ni, ẹni ẹ̀gbọ́n lè yà wá kankan sí lè yà wá ó ti yé ọ̀rẹ́ ẹ èmi ẹ̀ dìnnà èèyàn kódà kó ládàáwò èyí mà tẹ̀lé káàkiri torí ìjọ tiẹ̀ ló déhùn, tèmi náà lè dé, ẹnìkan lèmi náà ó rí, nítorí pé àwọn èèyàn kọ ẹnìkan lẹ̀, tèmi náà bá wọn kọ́ lẹ̀ nítorí wọn ti fẹ́ yìí nìkan ìjọba rán èmi mà làjà ni lónìí. Ìjọba di tèmi náà ti máa ń bá ẹlòmíì jà, ẹ̀yin náà ẹ máa bá jà, ẹ máa bá jà fún wa. Èmi ń dá síjà oníjà. Ẹ bá ní kí n jà lórí kó ń bẹ́ nìkan jà, ó ń fẹ́ dey play ni the one.
Dey play.
Ẹ parí ìjà fún mi ni. Bàbá wọn wọ́n fà abẹ́kẹ́ ẹ̀ ti ṣe wá sí fún wa. Ṣùgbọ́n afẹ́kọ́ lọ́wọ́ jẹ́ pé mi ìjà kíkúrú sí kọ̀ọ̀kan fún àwọn ọmọ fà tọ́lọ̀ ń bá lábúrú nípamọ́ tó kọ́lẹ̀ fún yín, tó fẹ́ káwọn èèyàn wá kí yín fún lórí yín ni o, àbí lórí ọmọ àbọ̀mọ kéwú àbáwá tá a nífẹ̀ẹ́ yín fi nafsi wà nafasi, bẹ́ẹ̀ ni kákòkò fi nafsi wà nafasi àti àkọ́bà wọn ẹ̀ mọ́ dúkìá wọn, Ọlọ́run má jẹ́ ó wá sí mùsẹ̀ mọ́.
Amina.
Kùrùsí kọ̀ọ̀kan ó gbé káfí bí Ọlọ́run má jẹ́ aburú wá sí mùsẹ̀ fún yín mọ́.
Àmín.
Ohun tó bá ti kọ́ kóun fẹ́ ṣe fún yín lórí ẹ̀ àlè lọ́kọ̀ pẹ̀lú sàbúrú tó fẹ́ máa ń ṣe méjèèjì náà ni bó ṣe ń ṣe báwa táwọn àdúgbò àwọn ìṣẹ̀lẹ̀ lómi ti sunkún torí pé ilẹ̀ mọ́nìsì lábúdà yóò tún sú nítorí tí múlẹ̀ mọ́ ti fi ń sú ẹ̀ kò mọ̀ pé tó bá ti mú òde wá abúlé wá abẹ́lọ́hún pé inú wa ń dùn. Ẹ wá jókòó sínú ọkọ̀ tó rí tèmi, ẹ wá jókòó láti gbà tẹ́tí látàárọ̀ láti lọ́fà, ẹ wá jókòó sínú ọkọ̀ pé ẹ fẹ́ disappoint mi, ẹ sì ń pa àfọ́fà lónìí padà àfẹ́fẹ́ fún ẹ tó dìde àfẹ́fẹ́ fún òun rìn torí pé àwọn Nàìjíríà yìí ó lágbá, ẹ yóò lè rìn bíi ti àwa àwọn pọ́lẹ̀ tí wọ́n gbé kẹ́kẹ́ kílọ̀
Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n yà àbá mi ṣẹlẹ̀ ní àgbẹ̀nẹ̀ fún ọ ní ẹ̀ tó wí ni wá ni wá ń yọ ìgbọ̀nsẹ̀ ọ̀yà wèrè ni ẹ̀wọ̀n ni wá fún ọ ni àwa náà tàwọn kọ́ ní orí làwọn àlè wọn làwọn àlè lọ́nà lọ́nà express abọ́lẹ̀ tìrà wá ni pé àwọn ọjà wèrè kí ló fẹ́ ṣẹlẹ̀, kí lẹ́yìn wá Bàbá àníkẹ́ fún wa náà ní kàtẹ́ fún wa ẹ̀ tó wí nù wá ní wáyọ̀ ó yà wèrè àtijọ́ sí fúnra wa. Bàbá owó kìíní báwọn yìí ìbọ̀lá kò sí. Ahlan wa sahlan wa marhaban bi shaykhina al-imam.
Ahlan wa sahlan.
Ṣé Musliudeen